We have lack of marital education. Listen to me. Like I said earlier, if you are 25 years, if you want to succeed maritally, you're expected to have read a minimum of 25 marital books. Yes, I tell you the truth. How many books have you read on parenting? You say, what is parenting? There are depressions that fall on you immediately. I know some people, just one pregnancy, one pregnancy, wọn ò lè wá ṣọ́ọ̀ṣì mọ́. Torí pé wọn ò mọ̀ kankan pa ẹ̀, kò yé wọn bó ṣe ń ṣe wọ́n, wọ́n ṣà ń jẹ gidigidi kiri, wọn ò ka anything. So we have impatience and marital delay. Ẹlòmíì torí pé ó ti pẹ́, ó ń fi ayé ẹ̀ ta káàtì pé àwọn àbúrò mi ló ti ṣègbéyàwó. Listen to me, you may be classmates in life, but you don't have destiny mates. Àyànmọ́ àwọn èèyàn yàtọ̀tọ̀. Pé ẹnìkan ti ṣègbéyàwó, wọn fi yẹn ṣe o, ó ṣáájú ẹ lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ni, wọn kì í sọ nǹkan tó. Marriage is hard work. Marriage is hard work. So we have seen a lot of people torí pé wọ́n ti pẹ́ kọ́ tó ṣègbéyàwó, ẹni tó kàn bẹ́ẹ̀ wọ́n kàn bẹ́ẹ̀lù ní bọ́ ṣe bẹ́ẹ̀lù náà lọ bẹ́ síta. So we have unwillingness to start life from small. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́, erédìí tí wọ́n ṣe ń jẹ̀yà nínú ìgbéyàwó lẹ́ni ni wípé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí jẹ ọ̀lẹ̀ láti ibi pẹlẹbẹ. Àbí ẹ̀yin àgbàlẹ̀ sọ pé ibi pẹlẹbẹ láti ṣe kí ni? Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ life yẹn láti ibi ńlá. They don't want to start small. Go and read about the stories of all the great men we have. They all started small. Ẹ jọ̀ọ́, ẹ̀yin màmá, ẹ̀yin mummy, daddy, ẹ máa sọ story ìtàn fún àwọn ọmọ. Because ọ̀pọ̀lọpọ̀ wọn kọ̀ wò pé irọ́ ká bẹ̀rẹ̀ everything, ká everything wà. Ẹlòmíì bóyá ọkọ ẹ sọ pé àdìẹ jẹ́ àmùsẹ̀ onírọ̀, ẹ gbọ́dọ̀ gba three bedroom flat ní GRA ní Abẹ́òkúta, nílé tó máa súnmọ́ ilé governor, ká ní jeep mẹ́ta. Kí ẹni tó ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ayé ẹ̀, yahoo nìkan ló lè níyẹn at that time. In the Nigeria of today. And that's why we have husband scarcity. Because tẹ bá kó obìnrin 100 jọ, ẹbí wọn, irú ọkọ wo lẹ fẹ́ fẹ́? Á ní ọkọ tó ga, tó síngbọnlẹ̀, tó níṣẹ́ gidi, kó má dàbí kó kánà ní tó bẹ̀rù Ọlọ́run. Ọkùnrin mélòó la wá fẹ́ ní tó ti ní gbogbo yẹn báyìí? Obìnrin bíi 1,000 wá irú ọkùnrin kan bẹ́ẹ̀. Tí irú ọkùnrin yẹn bẹ́ẹ̀ tó bá jàdà já mọ́ ọ̀kan ní wọn lọ́wọ́, kí ló máa ṣẹlẹ̀ sáwọn 99? A ní kò sọ kan ta, torí pé kò sẹ́ni tó fẹ́ bẹ̀rẹ̀ láti ibi kékeré. Go and read the stories of all great men. They start, many of them, ọjọ́ ìgbéyàwó Magbamilóye, kò sí nǹkan kan, ṣùgbọ́n ibo ló wà lẹ́nu? It's better you start life small and you are rising gradually. And one of the disadvantages, tó bá fẹ́ ni tó ti lówó ẹ̀ tán, wàá kọ́ máa gbọ́rọ̀ ṣeré ni wọ́n ṣe ń sọ̀rọ̀ sí lọ́mọ wa sọ̀rọ̀ sáwọn bàbá ẹ̀, because àti lọ́rọ̀ wa kó tó dé àjẹ ọ̀fọ́n níyìn ìdílé yẹn wá ẹ wá owó lẹ́rí tẹ fi fẹ́ wa, ó máa sọ̀rọ̀ sí anyhow. Ṣùgbọ́n tó bá jọ bẹ̀rẹ̀, kò sí nǹkan tó fẹ́ sọ. Màmá ẹ̀ ò ní lè sọ. I know what I'm saying, sir. Àmà ọmọ wọ́ọ̀ṣì wa àti òbí ẹ lórí ìdúró báyìí, torí pé ẹ wá bó owó ni. Nǹkan tí an average young lady dẹ̀ fẹ́ nínú ayé òde nìyẹn ẹ. Kò fẹ́ fara ṣiṣẹ́, kò fẹ́ ṣe anything. You will not be a mouthful. You cannot see anything in that relationship or marriage. Be willing to start small. There's no big deal in that. Just make sure you are entering the will of God for your life. Praise the Lord. We have comparison. Ẹlòmíà ní ẹ ìgbéyàwó ọ̀rẹ́ mi, ẹ bó ti ṣe ni, ẹ rí all event center tó lò ní. Ọ̀gbẹ́ni, farabalẹ̀. The Bible says àwọn tó bá ti ń fira wọn wéra wọn, Bíbélì sọ pé wọn ò gbọ́n. Second Corinthians chapter 10 verse 12. He said they comparing themselves to themselves are not wise. Don't compare yourself with anybody. Àwọn mélòó la mọ̀ Dr. D.K. Olúkọ̀yà? Jẹ́ ànáwó sókè. On the day of his wedding, ó ní èèyàn mẹ́sàn-án ló wá. Ó lóun gan òun invite wọn. Ó ní lọ́jọ́ yẹn àwọn ò ṣe rice gbà tó ń rí tó ń pín kan, wọn ò yá béèrè torí òun ò dáná. Dr. D.K. Olúkọ̀yà lójú ọ̀nà mi. Ó gbọ́dọ̀ tó bá ti rẹ́ni dúdú, ẹ lọ gbà, ẹ lọ tó àdúrà yín gbà, irú àdúrà wo lẹ gbà ẹ ṣe dúdú bíi kínní? Àbọ̀kùnrin mi, ọkọ tí mo fẹ́ ó gbọ́dọ̀, àbí ìyàwó tí mo fẹ́ gbọ́dọ̀ kó sígbọ̀lẹ̀ kọ́ ní èèyàn rẹ̀. Ah, ta ni ò ń ṣèyàn? Nǹkan tó ń jẹ́ èèyàn, inú ló wà, kò ń ṣe lóde. We have generational causes and inherited weaknesses. Áfíríkà, ìlú aláwọ̀ dúdú la wà yìí. Àmọye ìdílé tó yẹ pé ègún wà ń bẹ̀, ó tọ́ ọ̀rọ̀ ni, tó jẹ́ pé tó o bá gbàdúrà kó tó tẹ́rí sí, èèyàn lè pa lórí. Kò sí àkókò, ẹ jẹ́ àpàtẹ́wọ́ fún Jésù.